Aláṣẹ Muhammadu Buhari kọ ìwé sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ń béèrè fún bíbu ọwọ́ lu owó tòlótòló 800 mílíọ̀nù náírà níye tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ yá lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Europe lónìí. Àwọn aṣòfin àgbà lápá àárín gbùngbùn àríwá lórílẹ̀-èdè Nàìjíríà ti kọ lẹ́tà kọ̀yìn sí yíyan Godswill Akpabio. Abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà Fẹ́mi Gbàjàbíàmílà ṣe ìpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú àwọn aṣojúṣòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọlọ́pàá kan yìnbọn gbẹ̀mí lẹ́nu èèyàn mẹ́rin ní orílẹ̀-èdè Tunisia. Nínú ìròyìn eré ìdárayá, má ṣe ojú ṣáájú yan àwọn agbábọ́ọ̀lù sórí pápá. Adilẹ́mú gbùngbùn tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Ike Omugbe wíbẹ̀ fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Golden Eaglets. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àgbáyé ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari torílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀wé sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà láti tètè buwọ́lu owó tòlótòló ìyẹn 800 mílíọ̀nù dọ́là níye ìwọ́ tí wọ́n fẹ́ yá lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé láti tètè rí sí owó ìrànwọ́ tí ń bẹ lórí epo tí ìjọba aláṣẹ Muhammadu Buhari yóò yọ kúrò láìpẹ́. Ìròyìn ti léde páláṣẹ Muhammadu Buhari ti kọ lẹ́tà sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà láti tètè béèrè fún bíbuwọ́lu owó tòlótòló ìyẹn 800 bílíọ̀nù dọ́là níye èyí tí wọ́n ń béèrè láti ṣe ìrànwọ́ fún ọmọ Nàìjíríà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní yọ owó ìrànwọ́ èyí tí ń bẹ lórí epo kúrò nílẹ̀ yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba aláṣẹ Muhammadu Buhari látẹnu ẹni tí ó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìná nílẹ̀ wa Nàìjíríà Zainab Ahmed ni wọ́n ti fi léde tẹ́lẹ̀ rí pé ìjọba aláṣẹ Muhammadu Buhari ti tán láti lọ ya owó tòlótòló ìyẹn 800 mílíọ̀nù dọ́là lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé kí wọ́n lè fi ran àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn tí ó kù díẹ̀ káàtó fún bí wọ́n bá ti yọ owó ìrànwọ́ kúrò lórí epo lórí Nàìjíríà o. Ahmed ó tẹ̀wájú wípé èyí ni iṣẹ́ lẹ́yìn tí aláṣẹ Muhammadu Buhari ṣetán láti ṣe pẹ̀lú ikọ̀ èyí tí yóò gbé agbára sílẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu kí agbára ó tó balẹ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n pé owó tòlótòló yìí ni wọ́n yóò lò ní orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe ìrànwọ́ fún àwọn tí ó kù díẹ̀ káàtó láti jẹ àti láti mu ní kété tí wọ́n bá yọ owó ìrànwọ́ kúrò lórí epo lórílẹ̀-èdè Nàìjíríà. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti tẹkọ̀ létí lónìí tí ń ṣe ọjọ́rú lọ sílẹ̀ Europe láti lọ́ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní gbáradì kó lè gbàjọba lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí Bọ́lá Ahmed Tinubu ṣẹ̀ṣẹ̀ dé padà láti orílẹ̀-èdè Saudi Arabia wá sí orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n pẹ́ fẹ̀kàn tẹ́lẹ̀ Bọ́lá Ahmed Tinubu ti tẹkọ̀ létí lọ sí ìlú London, tẹkọ̀ létí bákan náà lọ sí orílẹ̀-èdè Saudi Arabia tòun ti Paris. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé Túndé Rahman lẹ́ni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Bọ́lá Ahmed Tinubu, òun ló ṣàlàyé wípé aláṣẹ tuntun àṣẹ̀dìbòyàn Bọ́lá Ahmed Tinubu èyí tó tẹkọ̀ létí láti lọ sí ilẹ̀ Europe ni yóò fi àǹfààní yìí ń bá àwọn tí ó jẹ́ ọ̀gálọ́gàá sọ̀rọ̀ tó wọn ti adarí láwọn ilé iṣẹ́ gbogbo kí wọ́n lè tètè wá dá iṣẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé èyí gan ni aláṣẹ tuntun yìí yóò tún jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nulọ́rọ̀ láti tè mọ bí yóò ti ṣe gbàgbára láìpẹ́ láì jìnnà, ìyẹn ní ọjọ́ 29 Oṣù tí a wà yìí. Wọ́n pé àti aláṣẹ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì rẹ̀ lẹ́yìn tí wọ́n yóò yàn sípò láìpẹ́ ni wọ́n ti lọ rí jókòó ṣe ìpàdé pọ̀ torí wọn kò fẹ́ wàhálà tàbí ìdíwọ́ kankan. Nínú ọ̀rọ̀ èyí tí Túndé Rahman fi léde níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ ní ilẹ̀ Europe pátápátá ni wọ́n ti ń tò lọ́wọ̀ọ̀wọ́ láti bá orílẹ̀-èdè Nàìjíríà ṣiṣẹ́ láìpẹ́ láì jìnnà. Ó pé ìdí gan rèé tí Bọ́lá Ahmed Tinubu ti fi kàn létí láti lọ rèé bá wọn ṣiṣẹ́, jókòó ṣe ìpàdé èyí tó lọ́ọ̀rìn papọ̀. Ó pé láti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ọ̀gbìn, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun ìmúṣagbára pátápátá ni aláṣẹ tuntun yóò jókòó láti bẹ̀rẹ̀ sí ní máa bójú wò. Ó pé Bọ́lá Ahmed Tinubu ò ní já àwọn ọmọ Nàìjíríà kulẹ̀. Ìròyìn tó tẹ̀wájú wípé gómìnà tẹ́lẹ̀ rí ti ìpínlẹ̀ Èkó náà, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, òun ni yóò gbàgbọ́ra láìpẹ́ lọ́jọ́ 29 oṣù tí a wà yìí gẹ́gẹ́ bí aláṣẹ tuntun lórílẹ̀ Nàìjíríà èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún irú rẹ̀. Àwọn aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tó wá láti apá àárín gbùngbùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà lọ́pẹ́ àwọn ti kẹ̀yìn sí bí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe yan Akpabio gẹ́gẹ́ bí adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀‐èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀. Wọ́n pé àwọn aṣòfin wọ̀nyí ní kété tí wọ́n gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti jókòó láti fọwọ́ gan Godswill Akpabio gẹ́gẹ́ bí ẹni tí ó wù wọ́n láti yàn sípò adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Barau Jibrin gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Wọ́n pé bákan náà àwọn tó gbọ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti yọ Tajudeen gẹ́gẹ́ bí abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú Benjamin Kalu gẹ́gẹ́ bí igbákejì adarí aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn tí ó jẹ́ aṣòfin pátápátá láti ẹgbẹ́ òṣèlú APC èyí tí ń bẹ ní apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà ti pé àwọn ò ní tẹ̀lé. Ìròyìn fi léde pé èyí ló wáyé nínú lẹ́tà tí wọ́n fi ránṣẹ́ sí ẹni tó jẹ́ alága lẹ́gbẹ́ òṣèlú APC pátápátá, Abdullahi Adamu. Níbẹ̀ ni àwọn aṣòfin wọ̀nyí ti ń jẹ́ kó di mímọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC pé àwọn ò tẹ̀lé irúfẹ́ òfin wọ̀nyí tàbí irúfẹ́ ìgbésẹ̀ wípé wọ́n yan Godswill Akpabio gẹ́gẹ́ bí adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn aṣòfin náà tún tẹ̀wájú wípé níṣe ni ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n yọ àwọn tí ó jẹ́ aṣòfin tí wọ́n wá láti àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà sọ́tọ̀. Wọ́n pé àwọn ò sí nínú ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò sí nínú ipò igbákejì aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn ò tún sí gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tòun ti igbákejì rẹ̀, àwọn ò tún sí bákan náà nínú ipò adarí ní ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tòun ti igbákejì. Wọ́n pe nínú lẹ́tà èyí tí àwọn aṣòfin bíi 18 láti apá àríwá èyí tó jẹ́ àárín gbùngbùn tí wọ́n fọwọ́ sí ni wọ́n pé àwọn ò fọwọ́ sí bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ti ṣe yan Godswill Akpabio gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn tó jẹ́ aṣòfin náà òun ni Mohammed Musa láti Niger East, Ashiru Oyèlọ́lá láti Kwara South, Sadiq Umar láti Kwara North, Mustapha Saliu láti Kwara Central, Isa Jibrin láti Kogi. Àwọn yòókù náà ni Abamoro láti Benue South, Godiya Akwashiki láti ìpínlẹ̀ Nasarawa, Ahmed Wadada láti ìpínlẹ̀ Nasarawa, Ìrètí Kìngígbè láti olúluwa Àbújá, Sunday Steve láti ìpínlẹ̀ Kogi. Àwọn yòókù ní Abubakar láti ìpínlẹ̀ Kogi pẹ̀lú Peter Jiya láti ìpínlẹ̀ Niger. O wọ́n pé aṣòfin Napoleon Bali láti ìpínlẹ̀ Plateau náà tó wà ńbẹ̀ pẹ̀lú Nwadi Kondavo àti Diket Plang pẹ̀lú Mohammed O. Onanowo àti Emmanuel M. Udende pẹ̀lú aṣòfin Titus Zam. Àwọn aṣòfin tí wọ́n ṣẹ̀dìbò yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ fún ẹgbẹ́ òṣèlú APC báwọn ò fọwọ́ sí Godswill Akpabio àtàwọn yòókù wọn. Abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, Ti jókòó ṣe ìpàdé ìdákọ́kọ́ pẹ̀lú àwọn aṣòfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sípò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà ni ó jókòó ṣe ìpàdé pọ̀ yìí ní ilé ìtura kan tá à ń pè ní Transcorp Hilton Hotel tó wà lólùwà Àbújá o. Ìròyìn fi léde wípé àwọn tí ó jẹ́ aṣòfin wọ̀nyí ni wọ́n wá láti ẹgbẹ́ òṣèlú APC láti jókòó lórí nǹkan kan tí wọn ò tí ì fi léde tàbí ọ̀rọ̀ kan pàtó tẹnikẹ́ni ò tí ì mọ̀. Mọ̀ pé nínú àwọn tó wà nínú ìgbìmọ̀ yìí náà ni aṣòfin Bello Kùmọ́, lẹ́yìn tí ó jẹ́ adarí fún ikọ̀ Joint Tax lẹ́yìn tó wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹwàá irú rẹ̀ tí ń bọ̀ lọ́nà o. Wọ́n tẹ̀wájú wípé èyí ni ó ṣeé ṣe kó wà pẹ̀lú ìbámu bí wọ́n ti ṣe fẹ́ yan Tajudeen Abbas gẹ́gẹ́ bí abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lẹ́gbẹ̀ẹ́ tí ẹgbẹ́ òṣèlú APC èyí tí ń bọ̀ lọ́nà tó jẹ́ ìjókòó ìkẹwàá irú rẹ̀, pẹ̀lú bí wọ́n ti ṣe fẹ́ yan Benjamin Kalu gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ igbákejì abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin. Ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí pé ó kéré jù owó tòlótòló tó tó bílíọ̀nù 1.7 dọ́là òun làwọn ti gbà padà sínú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù 4 ọdún 23 èyí tá wà yìí. Ẹni tó jẹ́ adarí ní báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Godwin Emefiele, ló fọ̀rọ̀ yìí léde lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ní ìpínlẹ̀ Èkó wípé owó tòlótòló èyí táwọn gbà ló ti pọ̀ lápọ̀jù. Ọ̀rọ̀ yìí ló sọ jáde lákòókò tí wọ́n ń jókòó sọ̀rọ̀ lórí àwọn ìpàdé tó ní ṣe pẹ̀lú àwọn orílẹ̀-èdè èyí tí ń ṣepo. Ọ̀rọ̀ yìí ní Emefiele fi léde pé ogunlọ́gọ̀ owó nǹkan míì làwọn tún tà síta tí ó wà ní ìbámu pẹ̀lú iye owó èyí tó tó 500 mílíọ̀nù dọ́là níye. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn láǹfààní láti kó owó tòlùtòlù míì wọlé, ìyẹn bílíọ̀nù 1.7 dọ́là. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ èyí tí wọn ò gbàṣẹ lọ́wọ́ ìjọba òun làwọn fọwọ́ òfin mọ́, táwọn sì gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ wọn, táwọn sì kó padà wá sínú àpò ìṣúná torílẹ̀-èdè Nàìjíríà. Ó pé láàrin oṣù 4 ọdún tá a wà yìí nìkan làwọn ti rí owó tòlótòló bílíọ̀nù 1.7 dọ́là kó padà sórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ àwọn láǹfààní láti ta ọ̀pọ̀lọpọ̀ ọjà èyí tó tó bíi 770 mílíọ̀nù dọ́là níye síta. Àwọn agbébọn kan ni wọ́n ṣe ìkọlù tí wọ́n sì tún sọ̀nà sí ọkọ̀ pẹ̀lú kẹ̀kẹ́ márúwá ní ìlú Onitsha lákòókò tí wọ́n pẹ́ káwọn èèyàn fìdí mọ́lé lórí bí ọ̀rọ̀ Biafra bó ti ṣe jáde ní ìpínlẹ̀ Anambra. Ìròyìn ti léde pé àwọn ọ̀dọ́ kan tí wọ́n gbé ìbọn dání ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà lágbègbè ìlú Onitsha ní ìpínlẹ̀ Anambra ní èní ọjọ́ Wednesday tí ń ṣe ọjọ́rú. Wọ́n pé àwọn agbébọn wọ̀nyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní da ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé láàmú ní ìlú Onitsha lákòókò èyí táwọn èèyàn ń ṣiṣẹ́ tí wọ́n sì ń bọ́ta lọ sẹ́nu iṣẹ́ wọn. Ìròyìn fi léde pé àwọn ọ̀dọ́ wọ̀nyí ni wọ́n farapẹ́ ikọ̀ IPOB èyí tí ń jẹ̀jà fómìnira ilẹ̀ Biafra níbi tí wọ́n ti lọ rí sọná sí ọkọ̀ kan èyí tí wọ́n fi ń kó àwọn èèyàn pẹ̀lú ọkọ̀ kẹ̀kẹ́ napep míì tí wọ́n tún lò. Wọ́n pé àkókò yìí ni wọ́n gbìyànjú láti sọ fáwọn èèyàn pé kó lọ rèé fìdí wọn mọ́lé, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n sọ̀nà sí ọkọ̀ napep kan èyí tí ó ń ṣiṣẹ́ lákòókò tirẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìròyìn ti léde tẹ́lẹ̀ láti ọwọ́ àwọn IPOB wípé káwọn ti ń bẹ ní ìpínlẹ̀ Anambra tó ń ti apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà gbogbo kí wọ́n lọ rèé fìdí mọ́lé fún odidi ọjọ́ 4 péré láti ọjọ́ 8 tí di ọjọ́ 11 oṣù tí a wà yìí lórí wípé ọ̀rọ̀ Biafra. Wọ́n tún tẹ̀wájú láti kéde ọgbọ̀njọ́ oṣù karùn-ún tí a wà yìí wípé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bọ́ta, bíbẹ̀ ẹ̀kọ́ òǹtọ̀hún ó ń fi ẹ̀mí rẹ̀ wéwu. Nínú ọ̀rọ̀ èyí tí Emma Powerful lẹ́nu tó jẹ́ alukoro fún ẹgbẹ́ IPOB fi léde níbẹ̀ ló ti ṣàlàyé fún àwọn tí ń bẹ ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀ Nàìjíríà láti fìdí mọ́lé. Àmọ́ síbẹ̀síbẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá látẹnu alukoro wọn Tochukwu Ikenga ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn àtìláwí agbébọn àwọn IPOB wọ́pọ̀ta láti bẹ̀rẹ̀ sí ní fa wàhálà, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn láǹfààní láti dáhùn lọ́wọ́ kọ. Wọ́n pé kódà àkókò yìí ni wọ́n bàtà tó ti sọ̀nà sí ọkọ̀ kẹ̀kẹ́ napep kan, àmọ́.
Síbẹ̀síbẹ̀ gbogbo wàhálà ló ti rí wá pé pátápátá lágbègbè ìlú Onitsha níbi tí wàhálà ti kọ́kọ́ fẹ́ bẹ́lẹ̀ níbẹ̀. Ìdúgbàmù wáyé ní iléeṣẹ́ ọmọ ológun òfurufú torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NAF. Wọ́n pé ìdúgbàmù yìí ló wáyé níbi tí wọ́n ń kó epo sí ní apá ti iléeṣẹ́ ọmọ ológun ọkọ̀ òfurufú torílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí ó ń bẹ lólùwà Àbújá o. Wọ́n pé àjọ ti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà òun náà ló súnmọ́ pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe tí ń bẹ lólùwà Àbújá. Àmọ́ ìdúgbàmù ṣàdéwáyé níbi tí wọ́n ń tọ́jú epo sí lẹ́yìn tí ó sì burú jáì. Wọ́n pé kódà lóòótọ́ ẹnikẹ́ni ò ṣèṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò tí ì lè sọ iye nǹkan tó bàjẹ́ ń bẹ̀. Ẹnìkan èyí tó wà níbẹ̀ ṣàlàyé fún àwọn oníròyìn wípé lóòótọ́ ni ìdúgbàmù náà wáyé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò tí ì lè ṣe àkọsílẹ̀ nǹkan èyí tó bàjẹ́ o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ṣe alukoro fún àjọ NAF ó fi ìdí rẹ̀ múlẹ̀, ìyẹn Ayọ̀délé Fámúyìwá, wípé lóòótọ́ ni ìdúgbàmù wáyé, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò tí ì lè sọ pàtó iye nǹkan tó bàjẹ́. Àwọn Fúlàní tí ń jàjà náà ti kọlu agbègbè Zangon Kataf èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kaduna. Ohun ìbànújẹ́ ló jẹ́ ní ọjọ́ Tuesday tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun lákòókò táwọn Fúlàní kan kọlu ìlú Winjin tí ń bẹ ní Atyap Chindom èyí tó wà ní Zango Kataf ní ìjọba ìbílẹ̀ Zango Kataf ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti pa ẹnìkan ní ìlú náà tí ó ń jẹ́ Danladi Duktuk. Ìròyìn fi léde látẹnu ẹni tí ó jẹ́ adarí ní ìlú Runji, ìyẹn kò níyà bẹ́ẹ̀, wípé lákòókò tí àwọn Fúlàní darandaran tí wọ́n wọ̀lú wá náà ni wọ́n gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tó ń pè ní Danladi Duduk. Bẹ́ẹ̀ sì rèé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn. Wọ́n pè ní Danladi Dunduk, òun ni ó ń gbé ní ilé rẹ̀, ó súnmọ́ ìjọ Àgùdà, ìyẹn Anglican Church èyí tó wà ní ìlú Zango Kataf. Ìròyìn tó léde wípé ní ìlú Runji ní àwọn agbébọn yìí ṣàdédé wọbẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù síbẹ̀ o. Wọ́n pé tẹ́ bá gbàgbé, lọ́sẹ̀ bíi 3 sẹ́yìn, àwọn agbébọn ni wọ́n wọ ìlú Runji níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn ará ìlú tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu èèyàn tó tó bíi 37 níye, ba ilé èyí tó tó bíi 40 jẹ́. Ìròyìn tó tẹ̀wájú wípé àwọn Fúlàní darandaran yìí ni wọ́n wọ̀lú wá ní dédé aago 2 ọ̀sán gbáko níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò pẹ̀lú fífi màálù bójú. Wọ́n pẹ́ yàtọ̀ sí èyí, wọ́n yìnbọn pẹ̀lú àwọn ìbọn ńláńlá lẹ́yìn tí ó ní kìmí. Bákan náà, lẹ́yìn ìgbà tí wọ́n pa ẹnìkan tán, ìyẹn ẹni tí wọ́n pa tó ń jẹ́ Danladi Dodok, ni wọ́n tètè sá àsálà kúrò ní ìlú kọ́wọ́ tó bà wọ́n. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ọlọ́pàá kan ti gbẹ̀mí lẹ́nu èèyàn mẹ́rin ní orílẹ̀-èdè Tunisia. Ìròyìn ti léde pé ọlọ́pàá kan tí ń bẹ ní orílẹ̀-èdè Tunisia ló ti gbẹ̀mí lẹ́nu èèyàn mẹ́rin dondo báyìí lẹ́yìn tí wọ́n lọ ṣe ṣàdúrà ní ilé ìjọsìn kan lánàá tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Wọ́n pé ìdàrúdàpọ̀ tó ń tí ọkàn èyí tó ń lọ sókè lọ́lọ́ ló ti wà lára ọkàn ọ̀pọ̀lọpọ̀ tí ń bẹ ní orílẹ̀-èdè Tunisia lákòókò tí ọlọ́pàá kan gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn èyí tí wọ́n wá láti lọ rí ṣàdúrà ní agbègbè kan tí ń bẹ ní Jaba. Ìròyìn fi léde pé ọlọ́pàá yìí ló gbẹ̀mí lẹ́nu àjòjì méjì, ẹnìkan èyí tó wá láti orílẹ̀-èdè Faransé pẹ̀lú ẹlòmíì tó tún jẹ́ ọmọ orílẹ̀-èdè Tunisia, àmọ́ ó tún yìnbọn fún àwọn ọlọ́pàá tí ń ṣe akẹgbẹ́ rẹ̀ bíi méjì o. Iléeṣẹ́ èyí tí ó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lé ní orílẹ̀-èdè Tunisia fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọlọ́pàá yìí ló yìnbọn fún àwọn èèyàn méjì tí wọ́n jẹ́ àjòjì pẹ̀lú àwọn ọlọ́pàá méjì ẹgbẹ́ rẹ̀. Wọ́n pé ó bà wọ́n lọ́kàn jẹ́ láti kéde irúfẹ́ èyí o. Èyí tún tẹ̀wájú wípé ẹnìkan èyí tí wọ́n pa tí ó jẹ́ àjòjì tó sì jẹ́ ọmọ Tunisia, òun ni ó jẹ́ ọmọ 30 ọdún, àmọ́ ẹlòmíì tó jẹ́ àjòjì tí wọ́n tún gbẹ̀mí lẹ́nu rẹ̀ ni ó jẹ́ ará ti orílẹ̀-èdè Faransé tí ò ju ọmọ ọdún 42 lọ, àmọ́ táwọn ò ní forúkọ wọn méjì síta o. Wọ́n pé àmọ́ kó tó pa àwọn méjèèjì yìí ló ti kọ́ gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá àwọn akẹgbẹ́ rẹ̀ bíi méjì. Wọ́n pé lẹ́yìn yìí òun náà tún gbẹ̀mí lẹ́nu ara rẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìjọba orílẹ̀-èdè Faransé látẹnu ọ̀gá àgbà Anne Claire Legendre ló ti bẹnu àtẹ́ lu irúfẹ́ ìgbésẹ̀ yìí léyìí tí ọlọ́pàá ó wù níwà.
Nínú ìròyìn eré ìdárayá, Adilémú gbùngbùn tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Andrew Aikomegbe ló ti bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ báyìí fún akọ́nimọ̀ọ́gbá Nduka Ugbadube wípé kó tètè ṣọ́ra nípa yíyan àwọn agbábọ́ọ̀lù sí orí pápá, kó sì má lo ojú ìṣáájú nínú ìdíje tí ń bọ̀ lọ́nà láàrin ikọ̀ Golden Eaglet pẹ̀lú Burkina Faso ní ọjọ́ Thursday ọ̀la. Tẹ́ bá gbàgbé, ikọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà Golden Eaglet ni wọn yóò máa wá kó nínú ìfọsẹ̀wọnsẹ̀ tí yóò wáyé láàrin ikọ̀ náà pẹ̀lú ikọ̀ Burkina Faso ní ọ̀la nínú ìpele ẹlẹ́ẹ̀kẹta. Ìròyìn fi léde pé bẹ́ẹ̀ bá gbàgbé tẹ́lẹ̀, ikọ̀ tí orílẹ̀-èdè Morocco ló fàgbà hàn ti orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje àwọn agbábọ́ọ̀lù tó jọ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ. Wọ́n pé ẹnikẹ́ni lẹ́yìn tó bá láǹfààní láti dé ìpele kejì náà ni yóò tún jẹ́ agbábọ́ọ̀lù tó bí àbí ikọ̀ agbábọ́ọ̀lù tí yóò láǹfààní láti lọ fún ìdíje ife àgbáyé ti FIFA tọ́jọ́ orí wọn ò ju ọmọ ọdún 17 lọ. Níbẹ̀ ni agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ti bẹ̀rẹ̀ sí ní sọ fún akọ́nimọ̀ọ́gbá Ugbade pé kó tètè ṣọ́ra ṣe, kó sì yan àwọn agbábọ́ọ̀lù èyí tó kájú òṣùwọ̀n tó láti gbábọ́ọ̀lù lórí pápá dáadáa nínú ìdíje tí ń bọ̀ ní ọ̀la, kó sì má lo ojú ìṣáájú nínú ìdíje pẹ̀lú ikọ̀ Burkina Faso. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú èyí lẹ́ẹ̀kan sí i. Aláṣẹ Muhammadu Buhari kọ ìwé sí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà béèrè fún bíbuwọ́lù owó tòlótòló 800 mílíọ̀nù náírà níye tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ yá lọ́wọ́ ilé ìfowópamọ́ àgbáyé. Aláṣẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbòyàn lórílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti tẹkọ̀ létí lọ sí ilẹ̀ Europe lónìí. Àwọn aṣòfin àgbà lápá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ti kọ lẹ́tà kẹ̀yìn sí yíyan Godswill Akpabio. Abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà ṣe ìpàdé ìdákọ́kọ́ pẹ̀lú àwọn aṣojú-ṣòfin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìròyìn eré ìdárayá, ìròyìn ilẹ̀ òkèrè, ọlọ́pàá kan yìnbọn gbẹ̀mí èèyàn mẹ́rin ní orílẹ̀-èdè Tunisia. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín wípé ẹ má ṣe ojú ìṣáájú yan àwọn agbábọ́ọ̀lù sórí pápá. Àdìlẹ́múgbòǹgbò tẹ́lẹ̀ rí fún ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Àìkọ́mọ̀gbẹ̀ ló wí bẹ́ẹ̀ fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Golden Eaglets. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sanni Sodiq Abiodun òun náà ló ti ń ròyìn fún yín látàárọ̀ tí dìgbà míì, òun rè làásùn o.